Èmi ọmọ yín náà ni ààyè ọpẹ́ yọ, ṣó yọ lọ́dọ̀ títí yín náà. Ní agbára àṣẹ̀dá, ààyè ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́, òun ló máa fi máa yọ fún wa. Èwo ni mo ní kájọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní gẹ́gẹ́
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Bá ṣe jọ máa ń ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé Nàìjíríà burú kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Nàìjíríà burú sẹ̀ kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, eléyìí ló yẹ kó máa pè ní wípé ó gbẹnu tán. Tó bá sọ wípé àríró eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àwọn nǹkan kan wà because ó ṣì wà nínú ayé. Ó dẹ̀ yìí máa máa rí nǹkan tó jẹ́ wípé, ah, ṣé pé báyé ṣe rí leléyìí? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé èèyàn kan ò mọ̀ tán, èèyàn kan kì í já wa dé. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́. Bó ṣe jẹ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí nìyẹn wípé wàá rí nǹkan míì báyìí, wàá kọ́kọ́ wò pé tó bá ní àròjinlẹ̀, mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ah! Ibi àánú bá mi dé, mo máa ra àròjinlẹ̀ lórí ayé mi o. Mo máa rí bí àánú bá mi dé o. Mo mọ̀ pé ẹ̀yin náà máa rí ibi tí àánú bá yín dé. Kí n má mú púpọ̀ wá, ká kan wo méjì yìí. Ọlọ́run ò ní dààmú wa. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá wò ló máa máa sọ wípé mo dúpẹ́ tèmi. Mo máa dúpẹ́ tó bá jẹ́ nígbà kan rí, ọ̀ tí mi ò bá ráàánú gbà. Ṣé èmi náà, ibo ni mi ò bá wà lọ́jọ́ títí òní? Ìyẹn lẹni tó mọ̀re Ọlọ́run. Wọ́n lẹ́ni tó bá mọ̀re Ọlọ́run kó dìde jó. Èmi mọ̀re Ọlọ́run, mo dìde jó. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ má jẹ́ kí n là wá lóògùn. Mo mọ̀ pé mi ìwà o, ó máa lè fẹ́ gbomijé lójú èèyàn. Yes, ṣé mo pé gbà mí wà wá sun ẹkún ayọ̀. Ìyẹn ló fi máa ń jẹ́ tí Yorùbá náà sọ wípé Ọlọ́run ò ní jẹ́ kán fi wá ṣe àríkọ́gbọ́n aburú. Ìyẹn ló sọ wípé ẹkún ayọ̀ ni màmá ń sun, ẹkún ayọ̀ ni bàbá ń sun. Torí tó bá ro àròjinlẹ̀, á sun ẹkún ayọ̀ wípé, ha, Ọlọ́run, mo dúpẹ́ títí mi. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò méjì, kò ní ju méjì lọ. Tó bá wá já sáyé ọpẹ́, tí ò bá já sáyé ọpẹ́, ẹ bá mi fílẹ̀ nínú comment section.
Who I still remember this mama that I posted yesterday? If you don't remember, let me rewind your brain because she's no longer alive.
You don't supposed to go out.
Where they give me food every day, one day, one day, you go lock me for inside.
Which side you dey?
Which side you dey? You know there?
For where?
For
So I believe you still remember that mama. She was complaining on how she was being maltreated. And this mama actually have children in Europe, you understand? So some of the people she have stayed with in Libya started contacting me, say, "Mama no be Jedit for Libya, I don tey for Libya." They even come across some persons wey be say no treat them very well. Some persons started explaining her situation. One girl that she ate, that girl, I think she ate that girl 7,000 Libya dinar. The girl also came to explain her own side. I want to tell una say mama was actually sleeping on the roadside. No be say she get house. I think the person she was staying with before, like what she explained, she said the person was maltreating her and was giving her one food a day. That's why she left there. She started sleeping on the road, sleeping on the street before she came to this our brother's place. So today now, she don kpai, like she's no longer alive. So mama don go. So do us well to share to her family, those are sons that live in Europe and other part, that their mother is no more alive. So brother that actually record that video was the man that confirmed that the woman is no more. For you to know that, because the woman was not staying far from him. His own shop not too dey far from where the woman was living. The woman is from the Yoruba land. The woman was living along the street, along the road, close to one German, close to where this our brother dey stay. So he called me today. Oh, the woman that he videoed and sent to me said the woman don go. I told him, he said that he was going there to confirm. I said, okay, if you don't confirm and let me know. That's when he now sent me this thing you are seeing on the screen, that yes, she's the one.
You understand? So before he reach there sef, some ambulance don come jackal the dead body comot. But he was the one that confirmed, because he was the one that was the, sorry, he was the one that sent me the video of this woman before. So he said the woman dey always come his shop. So now he still confirm am now say the woman don kpai. So make una let his son know, make una let his children know say their mama no dey, because they say the children dey abroad. Make una help us share this video. Make dem see say their mama wey be dey sleep for road near Jama don go. So RIP to her. I just say make I add this one for those of you that might want to know how I know, because that man that sent me that video is still the same reason how I know. So thank you all so much.
Àní Nàìjíríà burú ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín sẹ̀. Ah, àṣì ayé wa, àṣìlúyà ni. Tàbí àṣìlúyà, Ọlọ́run gbé wa sí abẹ́ olórí tí làákàyè wà fún, bọ̀tán ọmọ bọ́n ìfẹ́ lò. Torí wọ́n ní làákàyè. Kan tó bá lè ní làákàyè pé o lè máa kówó ìlú jẹ, kó fi máa ṣe nǹkan fún ẹbí ẹ, tó o kó sínú àwo kan bá ẹ ń bẹ̀, kán rí wípé o fi ń ṣe bí ó mú sáàrin ṣàwámà. That means o ní làákàyè nìyẹn. But wọn ò lò síbi tó jọjú. Ó ṣe ní láàánú. Bẹ́ẹ̀ ni. Ẹ máa bá mi ká lọ.
Lórí stream yìí, wọ́n ní màmá ẹ̀ wá sí America ní last year. Wọ́n ní èní ní May 31st, ọ̀la ló máa pé ọdún kan tó wá. Nígbà tó wá, wọ́n dé sọ́dọ̀ àna wọn, ọkọ ọmọ wọn, ìyá tó bí ọkọ ọmọ wọn, wọ́n wá ní ìjà, ìyẹn lé wọn jáde ńlé. Amẹ́ríkà, èèyàn tó bá ṣe slight mistake, èèyàn máa léèyàn jáde ńlé èèyàn, because this country ó wà crazy gan. Èèyàn ò lè lọ bí iṣẹ́ látàárọ̀ kó dé, ẹni tí ò lọ bí iṣẹ́ kó wá máa frustrate èèyàn. Yeah, anything lèèyàn lè ṣe. Ìyá yìí, mo rò pé ṣàbá tún rí ibì kan ní Chicago lọ lọ́dẹ sí. Wọ́n ṣàbá wọn rí ibì kan ní Chicago. Wọ́n gbalé, wọ́n láwọn ọmọ wọn fi náírà sanwó fún wọn. Kí ìyá 78 years ní last year kó wọ America fún visiting. Wọ́n dẹ̀ ní ẹni tọ́jọ́ wá, ìyẹn ti padà sílé. Ìyá yìí bá dúró, ìyá bá ń ṣiṣẹ́. Lórí TikTok ń sìn, àìmọye ẹni tó ti mọ ìyá yìí, wọ́n pè ní ìyá kinní kan. Wọ́n ní Ìbàdàn lọ ti wá, bí kan lọ ti wá, mo ti gbàgbé ìyá tó pé wọn, kò sẹ́ni tí ó mọ̀ wọn. Àwọn tó help wọn ní Chicago. Wọ́n máa kan tún lóun gbà wọ́n sílé. Wọ́n láwọn sọ fáwọn ọmọ wọn, wọ́n ní last born, wọ́n ní kí ló fẹ́ wá ṣe ní Nàìjíríà. Ọpẹ́lọpẹ́ MCB lọ́pẹ̀ lánàá. Wọ́n ní ìyá yìí wá kúrò ní Chicago, ó parọ́ fún gbogbo àwọn tó wà ní Chicago pé òun lọ Nàìjíríà, ó tún lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Ó lọ ń tọ́ ọmọ mẹ́ta lọ́dọ̀ akátá. Akátá lòun máa máa fún wọn ní $850 ní every month. Akátá fún wọn lówó lóṣù 3. Akátá ò fún wọn lówó kankan mọ́. Wọ́n máa kọ́ tẹ̀ ní pé bàtọ̀ gbalé sọ́dọ̀ àwọn, wọn ò lè dágun step. Báwo ni ìyá 78, èmi gan tí mo kéré yìí gan, tí bá ń gun staircase train station báyìí, mo máa máa mí ni, tí bá ń gun gòkè, tí bá ń sọ̀kalẹ̀ ló máa rọrùn. Kò sẹ́ni tí ó mọ̀ pé this America ó wà so crazy. Ìyá 70, ó ti pé 79 lọ́dún. Wọ́n wá bá wọn wá iṣẹ́ ẹ̀hún tó máa máa tọ́jú ọmọ nanny. Ẹni tó bá wọn wá gan, àánú ẹ̀ ń ṣe mí. Because ní nanny ń bí báyìí, tó bá fẹ́ ṣiṣẹ́ nanny, wà lọ sí school, wà ní license. Akátá yẹn náà ṣàrí opportunity, ó gbà wọ́n, lóun máa máa sọ $850 fún sọ́lẹ̀ mẹ́ta láti ẹ̀kọ́ fún wọn mọ́. Ìyá béèrè, ó lóun bá wọn tọ́jú ẹ̀ nù. Nígbà tó dalẹ́ àná, akátá ní pé òun ti gbé wọn lọ sí hospital, gbé wọn lọ sí hospital, ti sóhun orí orúkọ akátá, ìmọ̀ pé akátá máa ní insurance. Akátá ti lé ìyá dànù síta. Àzúbí kò jẹ́ pásíkò.
Ó rèé o, ẹrù yìí rèé o, ẹrù ó ní o.
Ẹrù mi rèé o.
Ẹrù yìí rèé o.
Ó kàn lò mí, ó lò mí, ó fìyà jẹ mí. Èmi mo bá tọ́jú àwọn ọmọ rẹ̀. Látàárọ̀ aago 10 ló ń dé níbi iṣẹ́. Yóò ti lọ láago 5. Èmi ni wọ́n jí tí wọ́n tọ́jú àwọn ọmọ mẹ́ta. Ọmọ mẹ́ta.
Aago 10 ni ó sì tó dé lálẹ́ tó bá ti lọ láago 5.
Lọ.
Kò dẹ̀ sanwó fún mi.
So owó oṣù mélòó ló jẹ yín báyìí?
Owó oṣù 7 ló jẹ mí.
Ah, oṣù 7 yẹn, 8,850 ló dẹ̀ promise yín pé òun máa máa san.
Ẹ oṣù November, June ni ló sọ wípé tí ò bá ti rí complain, òun ó mọ̀ fún mi ní 1,100.
So àti 1,000 tó bó ṣe kú ẹrù yín lé ní báyìí kò àti $100 àti $50 kò fún yín ní kankan.
Wọ́n á ní kó fún mi ní owó bí ò tiẹ̀ san yòókù, kó fún mi lówó oṣù tó parí yìí.
Ó yẹ kó fún yín lówó, ó yẹ kó fún yín lówó, torí bí eléyìí báwo kàn lóyún ni, because ó gbéyàn wá, ó ní ó gbé. Kí ni nǹkan tẹ́ tún wá?
My bag.
Ṣé handbag yín?
Handbag mi o.
Ẹ sọ fún wọn, handbag wọn ni.
Mama, you should.
Tó.
Ṣe wà ní winter burúkú àbí snow nísìn, ó yẹ ká ti wà ní summer. Summer ò tí ì yọ, òtútù ṣì ń mú. Ìta ni mo tọ̀ yìí. Ẹ́ ìlú yìí wà crazy. Ìyá àwọn ọmọ ìtẹ́ bá rí, ẹjọ́ ẹ bá mi send fídíò yìí. Àwọn ọmọ yẹn, kí ìyá jẹ́ 79, ẹ máa mọ̀ pé àkọ́bí ìyá kan ti fẹ́ wọ 60 years. Wọ́n ní kí ìyá wọn wà lamẹ́ríkà. Tí wọ́n bá kú sí Amẹ́ríkà, bíi $25,000 lọ fi ń sin wọn. Ta ló fẹ́ gbowó fún wọn? Ta ló mọ̀ wọ́n bí? Ìgbà tí ìyá náà tó máa sọ̀rọ̀ lánàá, nítorí àwọn ọmọ òun, àwọn ọmọ òfowó, àwọn olórí burúkú kan náà kan wá káwọn ọmọ wá mú ìyá wọn wá sí Amẹ́ríkà. Ẹ wá máa ní kí ìyá máa ṣọmọ ọ̀dọ̀ fáwọn. Ìyá tó ti tọ́ yín tọ́ yín, ẹ tún máa mú ìyá wá sí Amẹ́ríkà. Ìyá ló máa bá yín tọ́ mọ́, ìyá ló máa bá yín dáná, ìyá ló máa bá yín fọṣọ ọkọ yín. Orí yín ti burú. Tí wo tí ẹ bá wá nǹkan ṣe, ìyá yìí ti ní kidney problem báyìí, wọ́n ti ní kidney problem. MCB lọ pè lánàá, woman yẹn ló lọ gbé e níbi tó wà. Ó gbé wọn lọ sí shelter kan ní shelter ní Minnesota. Ó ní tílẹ̀ bá mọ́ bá máa da gbogbo wọn síta ni ìyẹn.
Wọ́n ti wà pẹ̀lú màmá báyìí. Màmá wà òkè, màmá wà òkè, kò màmá ò sí ní shelter. Olúmídé ti gbé màmá sílé, màmá ti jẹun, wọ́n ti, she's looking good, look at her. Màmá ti jẹun, ọkàn màmá balẹ̀. Màmá, mo fẹ́ kẹ́ clear àwọn ọmọ yín torí àwọn èèyàn gún àwọn ọmọ yín. Kí ni ẹ̀yin ṣe ẹ sọ fún àwọn ọmọ yín pé sick àbí ẹ sọ fún wọn?
Mi sọ fún wọn pé mo sick.
Ẹ so ṣé ẹ ti rí báyìí, òun là ṣe kò wọ́n ní agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Màmá ò fẹ́ káwọn ọmọ wọn máa feel bad nílé ni wọn ṣe sọ fún àwọn ọmọ wọn pé àwọn sick. Màmá ò ever sọ anything. Màmá tún ń praise ẹni tí wọ́n gbé lọ́dọ̀ ẹ̀. Màmá tún sọ fún àwọn ọmọ wọn pé, ah, ó ń tọ́jú mi o, torí pé wọn ò fẹ́ kó máa feel bad. Àbí bẹ́ẹ̀ kọ́, màmá?
Bẹ́ẹ̀ ni.
Torí pé rẹ̀ wọn ò fẹ́ káwọn ọmọ máa feel bad náà ṣe ń sọ fáwọn ọmọ wọn pé, ah, wọ́n ń tọ́jú mi, tó lọ́ọ́ ti mọ̀ pé tó bá sọ fáwọn ọmọ wọn pé ara wọn ò yá o, kò ó ń ṣe báyìí sí wọn o, wọ́n máa ṣe kí ni, wọ́n máa ní ó yá, ẹ máa bọ̀ ní. Àbí bẹ́ẹ̀ kọ́, màmá? So nísìnyí báyìí, màá gbé àlọ́ hospital wọn tó, because number one, ẹ ní ìtọ́jú yẹn, ó ṣe pàtàkì. Kí ẹ tẹ̀ tó sọ pé fẹ́ wọ plane, àwọn èèyàn ti dìde, wọ́n ti ní wọ́n máa dáwó fún yín, wọ́n máa ra ticket ẹ máa fi lọ sí Nàìjíríà, but wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ tọ́jú yín kó má di pé ọlọ́ta yín máa lọ dákẹ́ sórí plane. Nàìjíríà jìnnà. Ẹ náà bí èyí lẹ fẹ́ ẹ ok.
Tí ní tó bá ti dàárọ̀, wọ́n á pack wọn síbì kan kó fẹsẹ̀ ara rìn wọn lọ sí ẹ̀hún, lọ sí hospital. Àwọn tó dẹ̀ wà ní Chicago ní pé wọ́n lọ sí hospital ní Chicago tẹ́lẹ̀ tó ń tọ́jú wọn o. Kírú ìyá 79 years, kí ló ń wá l'Amẹ́ríkà? Ẹ bá ń béèrè, ẹ bá mi béèrè, kí ní ìyá yìí wá ní Amẹ́ríkà, 79 years old, wá ṣe náà ní. Èmi ìyá tèmi ò tiẹ̀ lè ṣiṣẹ́ kankan, iṣẹ́ tó ti ṣe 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 ṣe, kí wá rán ìyá mi wá sí Amẹ́ríkà, kí ní kó máa ṣiṣẹ́ fúngbà torí burúkú ò bá mi. Ẹ̀yin ọmọ òfẹ́, ẹ̀yin ọmọ rádaràdà, ẹ̀yin ọmọ játijàti, ẹni kí ìyá yín wá sí Amẹ́ríkà pé kò gbọ́dọ̀ padà wálé, ẹ̀ ní sóríire. Ìyá náà wà ní torí àwọn ọmọ òun ni. Imagine, imagine, àwa tá à ń ṣiṣẹ́ gan-an, ojú wa máa lé kó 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 báyìí ni. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ dúró, ẹsẹ̀ máa dùn yín. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ jókòó, ara máa dùn yín. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ living tẹ́ ló ń sùn bẹ́ẹ̀, ogun ni. Kò síṣẹ́ tó rọrùn l'Amẹ́ríkà. Tọ́rọ̀ kan káwọ́ ni. Tẹ́ bá lọ sí irú àwọn Indiana, Texas, nǹkan kan, ẹ máa ráwọn ìyá yìí, wọ́n lọ ń ṣiṣẹ́ nínú factory, nínú block. Iṣẹ́ tèmi ọmọ kékeré gùn ò lè ṣe. Ìyá 79 years, ẹsẹ̀ ti wú, ikùn ti wú.
Ìgbà takátá ti yá rí pé kí ìyá yìí má lọ kú sóhun lọ́rùn, wàhálà ni, ìjọba máa bóun fa wàhálà, ó dẹrù ìyá síta ni. Tí ó bá ń ṣe ẹni tó mọ MCB tó pé ńkọ́, wípé kó jọ kó wá bóun wò ìyá yìí o, Nàìjíríà ni o. Ẹ́ kí lẹ̀ ń wá? Ìyá tó yẹ kó ti máa jẹun ọmọ, ṣé dandan ni kẹ́ wá sí Amẹ́ríkà ni? Ọ̀lẹ ò lè wá sí Amẹ́ríkà, arúgbó lè wá sí Amẹ́ríkà. Arúgbó, arúgbó lè wá sí Amẹ́ríkà. Kí ni ìyá yìí wá ṣe? Kí ìyá 79 nítorí ọmọ ọmọ wèrè wo? Wọ́n ní last born ẹ̀ sọ pé wọn ò lè wá o, wọn ò lè wá o. Owó oṣù 3 tí akátá san fún ìyá, ó tẹ́ǹdẹ̀ sí Nàìjíríà. Àwọn ọmọ ń gbádùn, wọ́n á tún máa sanwó, wọ́n á tún máa sanwó fún àwọn ọmọ tọmọ wọn bí. Wọ́n pọ̀ gan o, kò ń ṣe ìyá yìí nìkan o. Ní New York táwa tiẹ̀ wá, ó dàbí kò sí factory, kò sí factory. Tẹ́ bá dé New Jersey, Texas, Dallas, Indiana, àwọn ohun nǹkan kan Minnesota káàkiri yẹn, factory wà ń bẹ̀, factory wà ń bẹ̀. Wọ́n ròyìn pé àwọn ìyá yìí pọ̀ ń bẹ̀. Tó bá dàsìkò tútù, wá kó sí bàtà òfò. Ẹlòmíì ní pé òun lòun máa bá wọn ṣe owó sáwọn ọmọ wèrè, àwọn ọmọ òfò tó wà Nàìjíríà. Ẹ́ ìyá yìí ti ní kidney problem sí. Imagine. Nínú òtútù. Àwọn Minnesota yẹn tiẹ̀ máa ti máa gbóná sí, torí ọ̀dọ̀ tí wá ṣì ń tutù. Ẹ́ can you imagine? Tí màá ṣe ranjú lẹ́ẹ̀kalẹ̀ lélẹ̀. Tí ìbá tí wàá rẹ́ni relief mi báyìí, mo máa máa ṣe lọ ni. Màá wá dàbí ẹni tó fọ́ igi mọ́ lọ́pọlọ. Màá máa wò. Ẹ̀ràn ìyá yín wá sí Amẹ́ríkà. Visiting ìyá wa o, visiting. Wọ́n ló ti kọ́kọ́ wá tẹ́lẹ̀. Ó tún wá padà wá. Òun fẹ́ máa ṣe daycare, daycare òfowó. Ṣé irú èmi ń sì máa bímọ, máa gbé ìyá, máa gbọ́mọ mi fọwọ́ ìwọ̀n ìyá 79 years. Akátá yẹn náà sáré yóò sí wọn, mí ìdẹ́ bá wí. Mí ìbá wí. Òun ni mo ní kí wá sọ fún yín, ẹ̀yin tẹ́ bá mọ̀ ìyá yìí, ẹ bá mi send ẹ̀ sáwọn ọmọ òfò tó bí Nàìjíríà. Kí ló dé? Ṣógun le tó yẹn ni? Ṣé tí a ṣe ní Nàìjíríà ṣe kìíní ṣó wọ́ọ̀sì tó yẹn ni? Kẹrán ìyá yín wá sí Amẹ́ríkà kó wá máa ṣe náà ní kó máa send owó sí yín. Ẹni.
Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo rò pé gbogbo wa láti fojú rí, láti fojú wò báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín náà. Ibo làánú bá ẹ dé? Ibo làánú bá ẹ dé? Ibo làánú, ibo ló bá ẹ dé? Ṣó bá ẹ débi tó dáa tàbó tún ṣe ń tọrọ? Gbogbo wa là ń tọrọ àánú sí i. Ó bá pọ̀ ọmọ 90, a ṣì ń béèrè àánú sí ni. Bọ̀ pẹ̀lú gbogbo èyí tá a rí yìí, ibo làánú bá wa dé? Ẹ má gbàgbé lórí fídíò arábìnrin tó jẹ́ 78 years, kí ló ṣẹlẹ̀ sí i? A kàn ń sọ wípé 78 years, ó ń send owó sí àwọn ọmọ ẹ̀ nínú ilé. Kí ló ṣẹlẹ̀ sí i? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ jaburata. Bọ̀ kí ló ṣẹlẹ̀ sí wọn? Nàìjíríà ló ṣẹlẹ̀ sí wọn. Nàìjíríà ló ṣẹlẹ̀ sí wọn. Òun ló fi ń rí ìyá tó wà nínú pension nínú UK, ní Amẹ́ríkà, ní Germany, ní France, tó ti ń gba pension lọ́wọ́, nínú owó pension ẹ̀yẹn tó ń ná sí ó tán bá sọ wípé wọ́n ní ìdí irú lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó máa fi sí. Wọ́n ní ìdí ata lórí ọ̀rọ̀ Yorùbá Nation, 10 kọ́bọ̀ tó bá ní tó máa fi sí. Torí wípé kí ni? Ẹkún inú ń pa wọ́n wípé ibo làwọn fẹ́ lọ dé sí. Ibo làwọn fẹ́ lọ dé sí. Ìlú òyìnbó dẹ̀ rí kò ṣeé gbé, Nàìjíríà ò ṣeé bínú lọ gẹ́gẹ́ bí mo máa ń sọ. Ọmọ tó wá jókòó sí Nàìjíríà, èmi mọ̀, mo mọ̀ dáadáa ní ẹni tí mo mọ̀ kòrókòrókòró báyìí. No possible kí mummy kan wo fídíò yìí. Ó possible kan mọ̀ ìpá àwọn ni mo bá wí. Bọ́ mi kàn ní sọ ibi tán wà ní. Torí tí bá sọ̀rọ̀ ibi tán wà, wọ́n mọ̀ ìpá àwọn ni mo bá. Mo bá wọn wà á jọ wà báyìí ni tí mo rí lifestyle wọn. 70 something years old ni wọ́n. Last born ni wọ́n ní Nàìjíríà bíi 41 or 40. Wọ́n yìí send owó because ọwọ́ ò tó ẹnu. Ìyẹn nìkan kan tún ní ọmọ tó ju ìyẹn lọ. Bóyá second born wọn tàbí nǹkan kan bíi almost 50 tàbí nǹkan kan. Wọ́n tún ṣe help. Ìyá 70 something ó ṣe help. Wọ́n pọ̀ lọ jaburata bẹ́ẹ̀. Ọmọ tó rán lọ sí school, ọmọ tí yẹn bí o tún ṣe rán lọ sí school. Ah, Nàìjíríà búrò ní ṣẹlẹ̀ sí wa. A ṣe ayé wa, a ṣe ìlú yàn, a ṣe ìlú yàn, A ṣe olórí, a ṣe àgbákò àwọn olórí ni. Ìyá Muhammed Muhammed, ẹ wá wo eléyìí. Nàìjíríà burú ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín sẹ́. Mo rò pé gbogbo wa la ti rí ṣẹ́rí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ṣe wà ní Libya náà kó wọn lọ sí Cairo. Àánú, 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 ayé ọpẹ́ ló yọ. Ẹ wo ìyá yẹn. Wọ́n ló ti padà páyé síbẹ̀, ti padà kú síbẹ̀. Àwọn tí egungun wọn le, tí egungun wọn le báyìí, ẹ jẹ́ a gbọ́ nǹkan tán sọ. Tí egungun wọn le ni o. Ẹ jẹ́ a gbọ́.
So reason tí mi fi kí ń dá sí ọ̀rọ̀ pé Ṣàgálà sá kúrò nílé ọ̀gá àbí pé bóyá ó sá lọ kúrò ní ọ̀gá ẹ̀ tí mi fi kí ń dá sí. Mo mọ nǹkan tójú mi ti rí, mo dẹ̀ mọ nǹkan tí etí mi ti gbọ́. Láàárín èmi àti yín, Ṣàgálà Baghdad Iraq, ẹ mọ̀ wípé Àràbù máa ń frustrate èèyàn. Àwọn tí wọ́n sá kúrò nílé ọ̀gá wọn, wọn ò mọ̀ọ́mọ̀ láti fẹ̀mí ara wọn wéwu sá lọ ta. Àràbù máa ń frustrate life èèyàn. Àwọn tẹ̀mí wọn ò gbé frustration lọ sá kúrò nílé ọ̀gá wọn. Mi lè ka iye ẹni tó jẹ́ wípé mo confirm. Ṣé lè tí ọ̀gá ẹ̀ fẹ́ bá sùn, tọ́gá ẹ̀ máa ń bọ́ pátá ẹ̀ lóròrò, tó pe ọ́fíìsì tọ́fíìsì ní kó lọ mú evidence wá, tọ́dẹ̀ mọ̀ pé kò sí fóònù lọ́wọ́ ẹ̀. The only evidence tọmọ yẹn lè mú wá òun ni kọ́gá ẹ̀ lagi mọ́ lórí kó kú. Ìgbà tọmọ yẹn ṣe ṣe ṣe, ìgbà tọmọ yẹn fi agídí lo oṣù 4, ó sá kúrò ńbẹ̀. A ò lè blame ọmọ yẹn. Èmi ńgbà tí mo kọ́kọ́ dọ̀dọ̀ ọ̀gá mi, ẹkún ni láàárọ̀, ọ̀sán àtàlẹ́, oṣù kan, oṣù kejì, gbogbo ijó tí mò ń jó, ẹkún ni mò ń sun. Màá fọ gádì tán láago 11 àárọ̀, ọ̀gá mi á dẹ̀ jí tó bá di aago 6:30 nírọ̀lẹ́, á dẹ̀ lọ fi ọwọ́ yí gádì yẹn, á fọwọ́ ṣe aṣá ẹ̀, á fọwọ́ yí, á ní kí n wò ó, á ní mi ò fọ, màá ní ṣé ilẹ̀ tí mo ti fọ̀ látàárọ̀ tó dẹ̀ mọ̀ pé dọ́ọ̀sì máa ń wà lù yín. Ìgbà yẹn mo fi mọ̀ pé wickedness ń gbénú àwọn àràbù. So frustration tó bá kọ́kọ́ dọ̀dọ̀ àràbù, wọ́n á frustrate life ẹ̀ tó yẹ pé wà wá dàbí pé o ò mọ̀ ṣe. Àwa dàbí ìwọ tó ń hustle, àwa dàbí pé, á dàbí pé o ò mọ̀ ṣe. So àwọn tó sá kúrò ní ọ̀gá, ẹ má ṣépè fún wọn, frustration ló cause ẹ̀. Mo mọ nǹkan tójú mi ti rí. Ṣé lè tí ọ̀gá ẹ̀ lagi mọ́ lórí tó pe ọ́fíìsì ọ́fíìsì ò dáhùn ni? Ṣé lè tó ká ọ̀gá ẹ̀ pé ọ̀gá ẹ̀ yàn lè, tí ọ̀gá ẹ̀ rí pé ó ti káwọn tọ́gá ẹ̀ fẹ́ kó máa yàn lè, tọ́mọ lòun ò ṣe, tọ́gá ẹ̀ fẹ́ pa á, tọmọ yẹn escape, oríṣiríṣi mà ní. Ṣé lè tọ́gá ẹ̀ fẹ́ nà pa tí ò rí ibi sá lọ tó dẹ̀ sá? Ẹ jọ̀ọ́, táwọn èèyàn bá sá kúrò lọ́fíìsì, first, táwọn èèyàn bá sá kúrò ní ọ̀gá, frustration ni o. Àwọn tó dúró níbẹ̀ lé ní àwọn tẹ̀mí wọn gbé frustration ni, because tó bá lè rọjú lo one year lọ́dọ̀ àràbù, wàá lè dúró tì í. Ìgbà tí mo rọ́jú lo 7 months lọ́dọ̀ ọ̀gá mi, mo tá tán pẹ̀lú ẹ̀ ni. So mi kì í blame èèyàn tíyàn bá sá. Ẹ jọ̀ọ́, tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ sá, jẹ́ kí agent ẹ̀ mọ̀, mọ̀ gbé làágùn onílàágùn lọ. Iṣẹ́ tí ìwọ sá fún òun ni agent ẹ̀ ṣe tó fi gbé ìwọ wọlé. Má gbé owó olówó sá lọ. Téèyàn bá sá kúrò ní àràbù ní Iraq Baghdad, má blame wọn o. Àràbù ń frustrate life èèyàn. First month, second month, third month, fourth month, fifth month, frustration ni o. Àràbù á fìtìná tí a yí ẹ. Ẹni tí ẹ̀mí ẹlẹ́mìí ló máa last òun ọ̀rọ̀ àràbù àti ṣàgálà. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé.
Ṣe rí àwọn tí egungun wọn lè ṣe gbọ́ nǹkan tán sọ? Ṣe gbọ́ nǹkan tí àwọn tí egungun wọn lè ṣe? Káyọ̀ ṣe wá sọ ẹni tó ti lé ní 60 or tó ti lé ní 70. Ìyá bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, di ẹlẹ́dàá ẹ̀ mú, dúpẹ́ títí ẹ. Yálà ọjọ́kùnrin tàbí ọjọ́bìnrin, dúpẹ́ títí ẹ. Àánú la rí gbà, àánú la rí gbà. Àwọn èèyàn ń dààmú, àwọn èèyàn ń dààmú, àánú làwa rí gbà. Mo kí wa wípé a kú oṣù tuntun. Gbogbo ìgbà tó bá wùn kó bá wa, a sì wà nínú June náà. Kò ní jù wá sí aburú, inú ire ló máa jù wá sí. June, July, inú ayọ̀, inú ìdùnnú, ìgbéga, àánú Ọlọ́run ọba, òun làwa máa rí ńbẹ̀. Ọlọ́run wa nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́ fún wa. Ẹni tí a máa ṣoore fún tó máa fìkà sán fún wa, a ní ṣe kòńgẹ́, kò ní ṣe kòńgẹ́ wa. Ayé ọpẹ́ a máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, láyé ọpẹ́ ló máa fi máa yọ. Eléyìí mo ní ká jọ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní. Ó kàn ní lómi inú, ó ṣe ní láàánú. Tó bá mọ rírì Ọlọ́run Elédùmarè àtẹlẹ́dàá ẹni, wàá rí wípé bó ṣe ń wò ló máa ní, "Ah, Ọlọ́run, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́." Àwọn yẹn náà kò wù wọ́n bẹ́ẹ̀ o.
Ọlọ́run ṣe kádàrá ni, tàbí bọ́n ṣe yàn ni, tàbí kí la fẹ́ sọ, tàbí ibi tọ́rọ̀ Nàìjíríà tó bá wọn dé, ìyẹn gangan ni. Bí tọ́rọ̀ Nàìjíríà bá wọn dé ni. Torí àwọn tó wà ń lo òyìnbó, àwọn òyìnbó sórí méjì ló yàn ni. Sórí méjì lòyìnbó yàn ni. Bọ̀ àwa tètè máa ń rí ibi lọ gbé sí wípé kádàrá ni bọ́lọ́run ṣe náà. Kádàrá ò ní ká tàràkà, kò ní ká dààmú. Òyìnbó tí ò ṣiṣẹ́, òyìnbó tí ò ṣiṣẹ́ kò dààmú. Ìjọba ń fún lówó níwọ̀nba tó bá lè ṣe tí ò dẹ̀ ní jalè. Á tún dájọ́ gan, mo kàn fi exaggerate ni, dájọ́ àti ní pé ó tún máa ní savings. Tó bá dìgbà ọdún, irú wọn gan ló máa ń rí nǹkan rà nígbà ọdún, àwọn tó ń bá fọwọ́ mẹ́wàá jẹun. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo kí wa lẹ́ẹ̀kan sí wípé kó ojú ọjọ́ ṣe rí. Tẹ́yin bá rí àǹfààní kan tí ìdíkejì ń bẹ, ẹ lè bá wa tarí ẹ̀ sí àwọn ọ̀rẹ́ àti ará. Bẹ́ẹ̀ ni. Kẹ́dẹ̀ bá wa má gbàgbé láti fi comment tí yín sílẹ̀. Ojú wo lẹ fi wò? Tó bá dẹ̀ jẹ́ wípé a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ gbogbo wa náà, whatever nǹkan tá a bá ní belief, ẹ jẹ́ a type ẹ̀ síbẹ̀. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́yin máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ má gbàgbé láti bá wa subscribe so that anytime tó bá ń ṣe program, ẹ lè máa jẹ́ ní àkọ́kọ́ láti rí notification. Èyí tẹ́ bá dẹ̀ ti tẹ like, òun ló wà lọ́wọ́ left yẹn. Ẹ bá wa tẹ like, kó ná wa ní nǹkan kan. A fi appreciate ara wa ni. Bẹ́ẹ̀ ni. Kò ní dá kéèyàn 1,000 kan bá wa wo program, ká má tiẹ̀ rí comment bíi 10 ń bẹ̀, ká má wá rí like bíi 50. Èèyàn 1,000, ó yẹ kéèyàn tiẹ̀ máa rí like yẹn kó máa wọ bíi 200, you know, 1,000 kí like bọ̀. Ìgbà míì wà èèyàn máa ń gbàgbé ni, torí ó máa ń ṣẹlẹ̀ sáwa náà. But torí ẹ̀ ló fi jẹ́ pé a máa máa ránra wa létí pé ara nǹkan tẹ́ lè fi ràn wá lọ́wọ́ nìyẹn. Tẹ́ bá tiẹ̀ sọ, tẹ́ bá fún wa ní any support, you know, tá dẹ̀ kó wàhálà wa bá yín, àní kó wàhálà wa bára wa, kò yé yín sí bọ̀. Ẹyọ kan tá béèrè yẹn, ẹ má gbàgbé láti fi máa ṣe ìrànlọ́wọ́ fún wa wípé kẹ́ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn comment yẹn náà ló máa máa rí wípé YouTube máa máa rí pé àwọn like nǹkan yẹn, wọ́n fi comment sílẹ̀, wọ́n dẹ̀ like, òun náà máa fi máa tì í láti lè tún push ẹ̀ síwájú. Ìyẹn ló fi jẹ́ pé ẹ jẹ́ ká fi máa ràn ra wa lọ́wọ́. God bless you. One love. Bye for now.